Ẹ kú déédéé wò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi, tẹ́ ti ń wò mí. Orúkọ mi ni Ọláníyì Àfọ̀njá tí ẹ mọ̀ sí Sanyẹ̀rì. Mo fẹ́ sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ nígboro tí lórí fọ́tò tí ó wà lórí net tí àwọn aṣọ eégún níbẹ̀, àwọn ọlọ́jẹ̀ ń pè lọ́tún lọ́sì. Àmọ́ mo fẹ́ jẹ́ kó di mímọ̀ fún gbogbo wa pé fọ́tò tí ẹ̀ ń wò yẹn kì í ṣe fọ́tò àná, kò í ṣe tìjẹta. Fọ́tò tó ti tó nǹkan bí ọdún 6 sẹ́yìn ni. Nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn, àwọn ọlọ́jẹ̀ pè wá tó jẹ́ àwọn àgbà ọ̀jẹ̀, adẹ̀bẹ̀bẹ̀ pé àṣìṣe ni, kò sẹ́ni tó kọjá ẹ̀, pé ká má bínú. Wọ́n dẹ̀ láwọn ti jèbù rẹ̀ pé ká máa lọ, pé ká má jẹ́ rú ẹ̀ wáyé mọ́. A dẹ̀ kúrò lọ́dọ̀ wọn, a dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ wa. Èmi wá wò pé ẹ̀bẹ̀ yẹn ò tí ì tó, kán lè mọ̀ wípé kò ṣe pé a fẹ́ mọ̀ mọ̀ bàṣẹ̀ ṣe jẹ́. Mo wá tún dìídì lọ kọ ìtàn míì lẹ́yìn ọdún kan sígbà tá a lọ bẹ̀ wọ́n. Ìyẹn mo pe táìtù iṣẹ́ yẹn ní Alágbà nígbà yẹn. Ìtàn yẹn dá lórí eégún láti fi gbé ìṣẹ̀ṣe lárugẹ, láti fi pọ́n ìṣẹ̀ṣe lé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Nígbà tí mo bá ní mo fẹ́ kó ìṣẹ̀ṣe, mo fẹ́ kó dànù, ṣebí ìlà nílẹ̀kẹ́ mi kí n bóra jù bẹ́ẹ̀ lọ, ṣé láàfẹ́ kú ń bẹ̀ ni? Ìlà ò lè kúrò ń bẹ́ẹ̀. Ọmọ Yorùbá àtàtà lèmi náà, Ọ̀yọ́ ládẹ ti bí mi. Kí wọ́n á sọ pé tóníṣẹ̀ṣe báwo, àwọn àgbààgbà bíi ti báwo, irọ́ lọ́ má jẹ́ kí rẹ̀ tẹnu mi jáde. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i, ẹ foríjì mi. Ọmọdé ò ní mú orí jẹ kó má ra lọ́wọ́. Mo bá pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ ọ̀jẹ̀ parapọ̀ Welfare Association sọ̀rọ̀, ìyẹn ní tó jẹ́ ti Nàìjíríà pẹ̀lú abroad, tó jẹ́ olórí àwọn ọlọ́jẹ̀, Prince Adéọlá Ayọ̀lá. Mo bá wọn sọ̀rọ̀, wọ́n wá ní àwọn ti gbọ́ pé kí n má jẹ́ kó jẹ́ àwọn nìkan, wípé kí n kúkú lọ ṣe fídíò. Tí má ṣe fídíò, kí n post ẹ̀. Tí má post ẹ̀, àwọn náà rí post ẹ̀. So pé gbogbo ẹgbẹ́ lọ́jẹ̀ tó bá rí, wọ́n á lè mọ̀ pé eléyìí ò ready láti bàṣẹ̀ṣe jẹ́, àwọn yóò ṣe tán láti bàṣẹ̀ṣe jẹ́. Wípé àwọn ò sọ pé ká má lo eégún, wípé kò sí bá ṣe lè ya fíìmù tí a ní máa dédé nǹkan ṣẹ̀ṣe, ṣùgbọ́n ká lò bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Wípé àwọn máa ní láti rí àwọn olórí wa tó jẹ́ ti ẹgbẹ́ òṣèré láti bá wọn ṣe meeting papọ̀, pé bá a ṣe máa máa lò ó tí òfin ní máa dá wàhálà lẹ̀, tí òfin ní máa dá gbọ́nmi sí omi tó lẹ̀, tí òfin ní máa dá sí, tí òfin ní máa dá àǹsà síra ẹni lẹ̀, àbí à ń rán nǹkan burúkú síra ẹni. Wípé bó ṣe máa jẹ́, àwọn máa bá wọn ṣe meeting, pé àwọn máa bá president TAMPAN tó jẹ́ ti ẹgbẹ́ òṣèré tiwa tèmi belong sí, àwọn máa bá wọn ṣe meeting. Àwọn dẹ̀ máa bá gbogbo àwọn entertainer tó bá jẹ́ àwọn tó jẹ́ elders wa, àwọn máa bá wọn sọ̀rọ̀. So pé kí n lọ post fídíò yìí ná, pé àwọn náà dẹ̀ máa post ẹ̀ lórí platform ẹgbẹ́ ọlọ́jẹ̀, kí gbogbo àwọn ẹgbẹ́ ọ̀jẹ̀ lè rí, àtàwọn ọlọ́jẹ̀, ọmọ ọlọ́jẹ̀ ni àti àwọn àgbààgbà ọ̀jẹ̀ ni o, wọ́n á lè foríjìn wá. Lẹ́ẹ̀kan sí ní orúkọ èmi Ọláníyì Àfọ̀njá, orúkọ Kamilu Kọ̀ǹpó, ìyẹn Adékọ́lá Tìjàní àti Fẹ́mi Adébáyọ̀ tí wọ́n gbé fọ́tò àwọn mẹ́tẹ̀ẹ̀ta síbẹ̀. Mo ń fi àsìkò yìí tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ foríjìn wá o, ẹ dáríjìn wá. Ẹ jẹ́ ká gbà pé kò sẹ́ni tí ó kọjá àṣìṣe. Ọmọ yín ni wá, ọmọ yín ni wá. Ẹ jọ̀ọ́, ẹ má ta wá nù, ẹ má bá wa jà. Àtò bá yín jà o, àtò bá yín jà o. Ìṣẹ̀ṣe ò ní bàjẹ́ o, ilẹ̀ Oòduà ò ní bàjẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.